Ẹ̀rí ìfẹ́ ó fẹ́ẹ́ fi òkò kan pa ẹyẹ méjì o. Ẹ̀rí ìfẹ́ Jádesọ́lá, ọgbọ́n ọlọ́gbọ́n tó padà bára ẹ̀ lẹ́yìnkùlé òmùgọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo gbé wá? Kí lèrè mi? Ǹjẹ́ ẹ̀yin tẹ̀ ti wo Kí Lèrè Mi? Ẹ̀yin tọpẹ́yẹmí, tẹ́ bá tí ì wo Kí Lèrè Mi, orí Libra TV lẹ ti máa rí Kí Lèrè Mi wò. Ẹ̀yin tèmi, ẹ̀ mọ̀ bá ṣe máa ń ṣe bí fẹ́yìn tẹ́ bá fẹ́ rí apá kejì eré àgbéléwò yìí wò, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ eré àgbéléwò yìí, Kí Lèrè Mi, tẹ̀ wá ní apá kejì bí? Ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní o. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí Ẹ̀rí Ìfẹ́ ní Àbújá, Jádesọ́lá ní Èkó. Bóyá Jádesọ́lá ló dẹ̀ ń jẹ́ l'Àbújá, ó ń jẹ́ Ẹ̀rí Ìfẹ́ lẹ́kọ̀ọ́. Ẹ̀yẹn ṣáà tiẹ̀ máa bọ̀ ká wá gbọ́. Nǹkan tèmi wò wípé ṣe rí àìfarabalẹ̀ ni nínú ìgbéyàwó. Òkè àtilẹ̀ máa ń wà ńbẹ̀, àwọn ìdojúkọ kọ̀ọ̀kan máa ń wà ńbẹ̀ tó jẹ́ wípé á dàbí pé kẹ̀mí èèyàn bọ́ nínú ẹ̀. Àmọ́ wọ́n ní oníforítì, ẹni tó bá láforítì òun là máa yìn tó bá dìgbẹ̀yìn. Ó yẹ kó túbọ̀ ṣe forítì díẹ̀ sí i, kò yẹ kó jáde. Àmọ́ a tún lè blame ẹ̀. Ọkọ tó fẹ́ sílé yẹn l'Àbújá, ìyẹn náà kúkú mọ̀ wípé ọmọ elépo ni. Ó mọ̀ pé aṣáwó akwampe òun lòún gbé sílé, so kò yẹ kó jọ́ lójú. Ó dà pé nǹkan tí ó ṣe padà jọ́ lójú náà nìyẹn nígbà tó rí wípé ó ń pín káàkiri ni, ó ń gbé káàkiri ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí Ẹ̀rí Ìfẹ́ Jádesọ́lá ní àti ẹ̀mọ́ orúkọ tá a máa pè báyìí. Ó gbọ́n jura ẹ̀ lọ, àmọ́ kò tún wá ní olùbádámọ̀ràn gidi. Ọ̀rẹ́ ẹ̀ gangan ni ó ṣe kí ni, ó wà lẹ́yìn ẹ̀ tó ń sọ fún pé ṣé báyìí, ṣé báyìí, pé nígbà tí wọ́n ti kọ́kọ́ ṣe ẹ̀ láti bẹ̀rẹ̀ tó ti ń sọ pé òun bá wọ̀ mọ́tò tó ń gbọ́ wájú gbẹ̀yìn, mo ti rò pé ìyẹn eléyìí ó ń wa mọ́tò yìí ni, ó ń wa mọ́tò yìí ni. Àṣé kò tiẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé òun gan kọ́ lòun ní mọ́tò, ń sọ pé òun lòun ní mọ́tò ni. Nígbà tó ti ní kó tún tó bá di 6 months ní kó ṣe sọ fọ́kọ ẹ̀, ní kó mo ti rò pé ó ń lo mọ́tò ni, ó ń wò pé kóun sì fi lò fún 6 months kó tó sọ fọ́kọ ẹ̀. Wá wò bí Ẹ̀rí Ìfẹ́ ṣe ń hustle from front left to right, front and back. Ṣé òun gan fúnra rẹ̀ ṣó ní sinmi? Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní ẹnu kìnìún lowó wà. Tó bá yẹ pé ó ti dúró pẹ̀lú ọkọ ẹ̀, kó tiẹ̀ wò pé ọkọ òun, ẹni tó òun padà rẹ̀ nífẹ̀ẹ́ òun sílé nídìí iṣẹ́ tí òun ṣe, kó ṣe kí ni, kó mọ̀ wọn rẹ̀. Àmọ́ torí owó lóòótọ́ náà, tí owó bá sínú ìgbéyàwó àbí nínú relationship, ó máa ń le. Àmọ́ tó bá jẹ́ pé ó ní onímọ̀ràn gidi ní, á mọ̀ wípé financial problem máa ń wà nínú ìgbéyàwó ńgbà tó jẹ́ pé tí àwọn méjèèjì bá jọ sowọ́pọ̀, wọ́n máa ń mórí bọ́, wọ́n máa mórí bọ́. So tó bá jẹ́ pé ó ní sùúrù ni, ẹ rí pé ọkọ ẹ̀ padà ríṣẹ́, á dẹ̀ máa manage díẹ̀ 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 tí nǹkan fi máa ṣe kinní fún wọn, tó fi máa dáa fún wọn. Ó wá bú ṣe gàgà, ó gba Èkó lọ, òun lọ ṣe kinní. Tó bá wá jẹ́ pé ó fẹ́ fi Fẹ́mi lẹ̀, ìyẹn lọ́ọ̀yà, kó kúkú filẹ̀ kó lọ fẹ́ ará Èkó, á má better o. Ọkọ̀ àpapọ̀ sójú kan ju kó máa wá fẹ́ eléyìí, kó máa fẹ́ kó máa exchange ara ẹ̀. Ah, ó ń gbóhùn gbádùn ara ẹ̀, àmọ́ ó ti rí ẹ̀. Fún àwa obìnrin, ẹ̀kọ́ leléyìí. Ọkùnrin ló lè ṣe àwọn lọ́lẹ́fẹ̀ẹ́ yàwó méjì, kó fẹ́ yàwó mẹ́ta, kó fẹ́ márùn-ún. Ẹ̀ bí nature ṣe ti ṣe nìyẹn, ká gbà bẹ́ẹ̀. Àwọn obìnrin à ní choice. Kí la fẹ́ ṣe? Àbí tọ́ba náà máa fẹ́ lé, à ní choice, a máa gbà bẹ́ẹ̀ ni. Ẹni omi tí ó bá dẹ̀ lè gbà á ní pé kóun lọ di single mother, àbí kóun jáde out of that marriage, ó pay òun for òun rest of mind òun, á dẹ̀ continue life. So eléyìí tó wá padà bọ̀ sí yìí nísìn, ó gbà owó ẹ wá tún wá wò, kò tún wá réré ọ̀hún jẹ. Ọ̀rẹ́ ẹ̀ ló kó gbogbo èrè ẹ̀, òun kàn fara ṣiṣẹ́, ó fara ṣòfò, marriage ẹ̀ waste gbogbo ayé ẹ̀ báyìí. Níbo ló fẹ́ bàjẹ́ báyìí? Tó bá dájọ́ fún pé kìnìún, àbí wọn ìyẹn máa sọ pé wọ́n máa gbowó òun díẹ̀ díẹ̀ ní, àbí ó máa san gbèsè kú ni, àbí ó máa lọ sẹ́wọ̀n ni? Èwo ló máa padà gbẹ̀yìn ẹ̀ báyìí? So ẹ̀kọ́ leléyìí fún àwa obìnrin pé nǹkan tọkùnrin bá ṣe jẹ tán mú pé àwọn obìnrin ò lè mú jẹ gbé, torí wípé obìnrin, wọ́n mọ̀ pé àwa là ń tọ́ àwọn ọkùnrin. Ó yé yín, àwa gan là ń tọ́ wọn, torí pé àwa ni ìyá wọn. Mi sọ pé ẹ̀yin ni ìyá ọkọ yín o, but àwa là ń bí ọmọkùnrin, là ń bí ọmọbìnrin, àwa là ń tọ́ wọn. So ìwà tó dá ló gbọ́dọ̀ yẹ kó máa wà lọ́wọ́ wa. Ẹ̀yin tèmi, nǹkan tí èmi rí sí eré àgbéléwò yìí nìyẹn o. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà rò nípa eré àgbéléwò yìí ní abala ìrísí yẹn, comment section, torí pé èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ ohun tí ẹ̀yin náà rò. Ǹjẹ́ Kí Lèrè Mi wá ní apá kejì? Rárá, ẹ̀yin Tọpẹ́yẹmí, kò ní apá kejì, wọ́n ti parí ẹ̀ sí apá.
Kan tó wà yẹn náà, torí pé àti rí nǹkan tí Jádesọ́lá ẹ̀rí ìfẹ́ tójú ẹ̀ padà rí, torí bọ̀bọ̀ ní pé òun máa gba owó òun, ìyẹn ọkọ Èkó, ìyẹn náà máa gba owó òun. Ǹjẹ́ ẹ ti wá rí i báyìí? Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ. Má jẹ́ ń gba àkókò yín. Èmi á máa sọ pé ibi tẹ́ ti ń róra dátà kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Eré lójú owó ń rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí lájọ máa ṣe eré lápapọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ó dàbọ̀.